My God do it for me. You no go worship my God. I go worship my God. I go shout hallelujah, hallelujah. Me, I go worship. I said, I go worship my God. I go worship, worship my God. I go shout hallelujah. Me, I go worship, worship my God. I go worship my God. I go worship my God.
A mà dẹ̀ tún káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́ ń yá lẹ́tò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láti iléeṣẹ́ rédíò Dayọ̀ Agboola. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ètò Ṣọ́wọ́ ń yá òun la tún mú wá sí etí ìgbọ́ yín àtọjú ìwòran yín. Ẹ kú iṣẹ́ lónìí o. A kí yín lóko, a kí yín lódò. Ẹ̀yin tẹ́ ẹ wà ní Nàìjà, a kí yín o. Ẹ̀yin tí UK, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tí South Africa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tí Houston, ẹ káàbọ̀ sórí ètò. Àwa tá a wà ní Baltimore náà, a káàbọ̀ sórí ètò. Ṣọ́wọ́ ń yá lètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láti iléeṣẹ́ rédíò Dayọ̀ Agboola.
Mo fẹ́ bí mo lé mo bàbá mi. Mo fẹ́ kọ́lé mọ́lé Olúwa.
Olúwa jọ̀wọ́ wá gbé mi sókè o, mo fẹ́ lọ síbi gíga. Ìwọ tó bá fẹ́ lọ síbi gíga náà, kọ orin yìí sọ sínú ayé ẹ pé Olúwa jọ̀wọ́ gbé mi sókè, mo fẹ́ lọ síbi gíga.
Ibi tó ga jùlọ. Gbé mi lọ sí ibi gíga. Olúwa mi. Bàbá mi jọ̀wọ́. Sókè. Ilé gíga jù ayé lọ. Ọkọ̀ ayé mi.
Aago 1 kọjá ìṣẹ́jú 7 ní Baltimore níbí. Àwọn tí Houston, aago 12 kọjá ìṣẹ́jú 7 ni o. Àwọn tí Nàìjíríà, aago 7 kọjá ìṣẹ́jú 7. Àwọn tí wà ní UK, aago 6 kọjá ìṣẹ́jú 7. Èmi á máa wí pé alágbára ńlá lọ́lọ́run, àṣeyìí òwú ni.
Lọ́wọ́ sókè. Gíga jù ayé lọ. Ọkọ̀ ayé mi. Tó ń jáde. Àbí lọ́wọ́ sókè. Màmá jẹ́ kó pẹ́ rárá. Olúwa mi, mo ti pẹ́ jù nílẹ̀, àmì lọ́wọ́ sókè. Màmá jẹ́ kó pẹ́, mo ti pẹ́ jù nílẹ̀, wá gbé mi sókè, àmì lọ́wọ́ sókè. Màmá jẹ́ kó pẹ́ rárá.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú àná, àníla tún wà ń bí. Adétutù Adélànwá, aya ẹ̀gbọ́n Abè, ẹ káàbọ̀ sórí ètò.
Yes, no healing. There's a witness in my heart.
Edith Kani Apota, Ẹniọlá Akínláyọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
I am standing up. I can I know
Ọba David Adénáìkè, ẹ màmá káàbọ̀ sórí ètò. Ọlárẹ̀wájú Dòsùnmú, ẹ káàbọ̀ sórí ètò. Túndé Àyànyẹmí, akínyín sórí ètò, ẹ káàbọ̀. Ruth Ọláìdé Adéjùmọ̀, ẹ àwọn tó ń ta pọ̀nmọ́ nìyẹn o, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú gbà gbogbo. Ṣọwọ́ ń yá, ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́.
I can tell that I know. I know he lives. I know he lives. There's a witness. I am standing. Ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbáyé mi, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ,
Ṣọwọ́ ń yá lètò tó ń lọ lọ́wọ́ o. Hasan Ọlárẹ̀wájú, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ sórí ètò.
ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbáyé mi, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ bàbá lára wọn.
Latifatu Jùmọ̀kẹ́ Yusuf, ìyá Farida,
Ayé mi, ọpẹ́lọpẹ́
àwọn onímẹ̀ríkẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Ṣọwọ́ ń yá lètò tó ń lọ lọ́wọ́, ẹ ṣọwọ́ yín ń yá. Lónìí ètò yá dùn mọ̀ràn ìmọ̀ràn yín ni o. Àwọn orin tẹ́ ẹ bá fẹ́, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa mọ̀, ẹ máa jù sórí ìta, a máa bá yín máa play ẹ̀. Ẹ wákàtí àwọn kan àtàbọ̀ náà lájọ máa lò ń bì í. Ryan Sharif, ẹ mọ̀mọ́ ẹ káàbọ̀ sórí ètò. Dayọ̀ Agbọ́lá rédíò lẹ́tí ń gbọ́ wa ní Baltimore níbí. Ẹ welcome, you are welcome.
Nurudeen Àkànjí, I recognize presence yìí o, ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́yá náà lètò láti iléeṣẹ́ rédíò Dayọ̀ Agboola. Ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Theophita Kapambe, welcome to the show. Orúkọ yẹn tún le. Adéníkẹ́ Ajíbádé Abóríṣàdé, aya Tóyìn, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Àwọn Fẹ́nic nìyẹn, ẹ kú àbọ̀ sórí ètò. Stella ńkọ́, Victor náà ńkọ́, ẹ pẹ̀lẹ́, àjọ ń gbádùn ara wa ni, ẹ káàbọ̀.
Àdìsá, èmi ò ní kọ̀yìn dé. Síbi táyé kọjú sí. Mi ò máa ní kọ̀yìn sẹ́. Síbi táyé kọjú sí. Èmi ò máa ní kọ̀yìn sẹ́ o. Síbi táyé kọjú sí. Tó mú mi ìlú padà tí mo fi kọ́lé fújì. Àti ìwé àtàgbà nínú olórin nílẹ̀ yìí.
Àkẹ́jù Dáre, ẹ mọ̀mọ̀ tẹ̀ káàbọ̀ o, ẹ kú ojoojúmọ́. Ẹ tó bá ti ń di láago 1 ọ̀sán sí aago 2:30, orí ètò ní ẹja máa pàdé o. Lórí rédíò àti lórí YouTube àti lórí Facebook, ẹja máa pàdé. Ṣọwọ́ ń yá ni. Ẹ wá ṣe onígbọ̀wọ́ ètò o, torí pé gbogbo àyè tó wà nílẹ̀ làwọn èèyàn ti fẹ́ gbà o, ẹ tètè máa bọ̀.
Olúwatáyọ̀ ló ń kí ẹ o. Orin ti sún ìlú ti jẹ̀bi o. Àṣà tí bọ̀ tí àlùjọ dẹ̀ tún yapa. Ẹ̀sọ́ fàṣàlẹ̀ jẹ́ pé ṣẹ́ ti yàtọ̀. Ẹ̀fọ́ kò ní kọfí bọ́ọ̀kọ́ orin ti sún. Àwọn tí máa yí nìke á máa yí ní padà o. Èmi Àdìsá Mr. tó ta ló kí ẹ o. Ọba máa tún bá lọ. Èmi Àdìsá Olúwatáyọ̀ ló ń gbọ́ yẹn.
Ee, ọ̀nà mi, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò Ṣọwọ́ ń yá. Bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ náà kẹ́ ẹ máa gbọ́rin aládùn yìí. Àwọn ọmọ ń kọ́, àwọn à ń jì mẹ́ta, à ń jayé, à ń jọrọ̀, à ń jọlá, ẹ kú ìtọ́jú wọn o. Ẹ káàbọ̀ sórí ètò.
Egun ti wọnú ẹran, ẹran ti yí wọnú egungun. Ọgbà mọ́ o.
Orin tẹ́ ẹ bá ti nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí wa, á bá yín gbé jáde ẹ.
Aládìsá máa ń kọrin. Ẹni kí ló kọ́? Èmi tó jẹ́ pé tí mo bá kọrin, tí mo bá pèdè, tí mo dẹ̀ dáṣà sí, pẹ̀lú àlùjọ tó yìí, àwọn àgbàjọ àwọn bẹ̀bẹ̀ abẹ́rẹ́ jọ.
Dinobu, Dinobu, bàbá nìyẹn o. Dinobu, Dinobu, àwọn òṣèré wa l'Amẹ́ríkà, bàbá ọlọ́wọ́ ọdán, ọlọ́wọ́ keyboard, bàbá nìyẹn. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú ojoojúmọ́.
Bó bá jẹ́ tó lórí mo yàtọ̀ sáwọn olóyìnbó ìkọyìn. Bó bá jẹ́ tó lórí kò lè jẹ́ láṣà. Àti pé bàbá ti mú mi gbàgbé ìgbà.
Bẹ́ẹ̀ ṣe ń kí mi mò ń jẹ́, mo wà dáadáa o, Dinobu.
Ayé mi wà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àní bàbá ti mú mi gbàgbé ìgbà. Ó ti gbé mi lékè.
Aago 1 kọjá ìṣẹ́jú 16. Ẹ àjọ máa gbádùn ara bóyìnbó ṣe ń gbádùn sìgá. Ẹ orin tẹ́ bá ti fẹ́, ẹ jọ̀ọ́ ẹ máa ná sí wa, àwọn bá yín jù síta. Àwa la máa wá, ẹ̀yin lẹ́ máa bá.
Ẹ̀yin tèmi lẹ́ẹ̀kọ́ yẹn jọ.
Ẹ já lọ, ẹ kí ló ń lọ?
Kí ló sọ?
Kí ló sọ?
Ọjà wa sí.
Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, òyìnbó olórin, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ recognize presence yín, Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, ẹ káàbọ̀.
Ọmọ ajẹ́ níbẹ̀ o, ẹbí ajẹ́ níbẹ̀, àwọn ọ̀rẹ́ ajẹ́ níbẹ̀ o, àrètò sanwó oríta. Oya, let's go there.
Ẹ jẹ́ á lọ, kí náà sọ, wọ́n já wa sí.
Wọ́n já wa sí.
Wọ́n já wa sí. Kọ̀ǹfà sọ, wá o.
Bá sọ̀rọ̀ Àdìsá, let's go there jọ.
Ẹ jẹ́ á lọ, kí náà sọ,
Ibrahim Taiwo Bánúsọ,
Tọ́ bá já wa sí lọ.
ẹ mọ̀ káàbọ̀. Ibrahim Taiwo Bánújọ, ẹ káàbọ̀.
Orí lórí mi.
Ọ̀gá ìdì Dinobu Dinobu, wọ́n láwọn enjoy ètò wa yìí bí Christian ṣe ń enjoy Bíbélì. Ah, ẹ ṣé, ẹ kú àgbà.
Sáré ló máa sáré.
Orí ẹni ò lè bí kan.
Báago kan àbọ̀ òlù àkúrò lórí ètò Ṣọwọ́ yá lẹ́tọ̀ láti Dayo Agbọ́lá rédíò. Ẹ káàbọ̀.
Orí mi àjíkẹ́, orí mi àjíkẹ́, tó fojoojúmọ́ ṣe rere, tètè débi náà lọ, lọ́dún yìí ọmọ fẹ́ ṣe rere. Orí tó fi bọ́lá wá ìwọ la máa fi lọ. Orí ẹja ní kò dùn mí lápò kíá. Tó bá ti fẹ́ dáwọ́lé nǹkan béèrè lórí. Ẹ̀dá bí táyọ̀.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì download application wa, ẹ lọ download ẹ o lórí Android. Wọ́n ń ṣiṣẹ́ lórí ti Apple lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n ti Android yẹn ti wà lóde báyìí. Ẹ lọ download ẹ̀, just 4 megabyte ni, kò í ṣe ohun tó máa da ẹrù pa fóònù yín. Lórí application yìí, ọ̀pọ̀lọpọ̀ òun ni ẹ máa bá pàdé ńbẹ̀. Ẹ jẹ́ kí n fún yín láwọn example. Tí ẹ bá ti download application yín, ẹ máa rí logo ẹ̀, ẹ máa click logo ẹ̀ báyìí, ó máa fún yín lélẹ́yìí. Tó bá ti fún yín logo yìí, radio station lẹ́wọ̀ straight bẹ́yẹn. Bí a ṣe ń ṣètò lọ́wọ́lọ́wọ́ yìí, ó ń dún, ó ń dún lórí rédíò yẹn, ó ń dún lórí fóònù yẹn. Bẹ́tò ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ń dún lórí ẹ̀. Àǹfààní kan nìyẹn. Tẹ́ bá wo apá òkè níbi tí ẹ tẹ́ á scroll down, àti wá update ẹ o, updated version. Tẹ́ bá download ẹ̀ tẹ́lẹ̀, ẹ tún lọ update ẹ̀. Ẹ máa rí rédíò, ẹ máa rí news, ẹ máa rí podcast. Podcast yẹn ni àwọn ètò tí a ṣe sẹ́yìn sẹ́yìn. Ṣe é rí affidate sí, àforúkọ àwọn ètò yìí náà sí. Tẹ́ ẹ lè download àwọn ètò yẹn fúnra yín sórí fóònù yín tẹ́ ẹ̀ ní ìdí àti connect mọ́ internet. Ẹ dẹ̀ lè tún máa gbọ́ irú eléyìí tá a ṣe lọ́wọ́ yìí, ẹ máa bá níbẹ̀. Lẹ́yìn eléyìí, tẹ́ bá wo, a ti ṣe ètò, a ti ṣe ibìkan tí wọ́n pè ní application advertisement, tó yẹ pé gbogbo ẹ̀yin tẹ́ bá mú advertisement wá, orí ẹ̀ ló máa wà. Tẹ́ bá lè tẹ ibi tí wọ́n kọ advertisement sí lórí ẹ̀, ó máa gbé yín lọ sí àwọn advertisement yẹn ni. Then event planner, bóyá ẹ fẹ́ ṣènáwó ni o, ẹ̀ ń fọlórin, ẹ̀ fẹ́ DJ, ẹ̀ fẹ́ MC, ẹ̀ fọ́ ní fọ́tò, ẹ̀ fọ́ ní fídíò, àbẹ́ẹ̀fẹ́ tó máa decorate hall fún yín. Tẹ́ bá ti tẹ́, ẹ máa rí orúkọ níbẹ̀. Ẹ ara advertisement náà ni. So àwọn nọ́mbà tẹ́ tó lè fi pè wá pọ̀ ńbẹ̀. Ẹ wò ó, a ṣẹ̀ tún update ẹ̀ àárọ̀ ìlà update ẹ̀. Yes, ẹ lọ download ẹ̀ kẹ́ ẹ lè máa gbọ́ wa. Ẹ ṣé.
Ṣe lájíjọ ṣàṣàrò. Pé máa lówó lọ́wọ́. Pé máa kọ́lé mọ́lé.
Lẹ́kan Ògúns, ẹ káàbọ̀ o, ẹ kú àbọ̀ sórí ètò.
Máa gbàlú London d'Amẹ́ríkà. Máa kọrin délẹ̀ Europe. Máa lálàáfíà lẹ́mìí gígùn.
Olúwaṣèyí ṣèyí mi Francisca Àríyáyọ̀, ààrẹ yìí náà o, ẹ káàbọ̀ sórí ètò.
Ṣọwọ́ ń yá lẹ́tò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láti Dayọ̀ Agbọ́lá radio station. Ẹ kú ìwòran, ẹ dẹ̀ kú etí ìgbọ́, ẹ káàbọ̀ sórí ètò wa o.
Ṣe lájọ sọ ẹ̀dá mi. Ṣe lájọ sọ orí mi o. Orí mi. Ṣe lájọ sọ ẹ̀dá mi. Ṣe lájọ ṣàṣà orí mi o. Ṣe lájọ ṣàṣà ẹ̀dá mi. Pé má lówó lọ́wọ́ láyé tí mo wà. Pé má kọ́lé mọ́lé nílé ayé mi. Pé má bímọ láya rere nílé ayé mi. Má lẹ́bi gígùn lálàáfíà nílé ayé mi. Má gbàlú London d'Amẹ́ríkà nílé ayé mi. Orí mi ò ẹ̀dá mi. Orí mi ò mo ti bá sọ sẹ́. Orí mi Ẹ̀yin lẹ ṣe yí bàbá o. Ẹ̀yin lẹ ṣe yí o. Ẹ̀yin lẹ ṣe yí.
Sani Ọ̀yọ́ àbí Sani Ọ̀yọ́, ẹ káàbọ̀ o. Thank you for joining the program. Ẹ kú àbọ̀.
Ẹ̀yin lẹ ṣe yí Jèhófà. Ẹ̀yin lẹ ṣe yí o.
Àbídèmí Àjọkẹ́ Akíọlá, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. BH mi ò gbúdọ̀ pé tán.
Bàbá ò ṣe.
BH Àbídèmí Àjọkẹ́ Akíọlá, ẹ káàbọ̀, ẹ mọ̀ tẹ̀kú ìnáwó ṣáláàfíà ni, ẹ káàbọ̀ sórí ètò.
Bàbá mi bó ṣe o. Èyí wá yan lógo. Aṣọ́bára ti bí òkè o. Mo wá bí yín forúkọ rẹ̀. Ìwọ ló lójú táwọn ọ̀tá mi o. Àwọn tó fẹ́ jẹ́ lẹ́yà mi. Bàbá ò ṣe o. Ó ṣe bàbá o. Iná pé jùjú jìnnà.
Ebenezer Obey ló tún wọlé. Ìgbà òwúrọ̀ láwà, ọba jẹ́káyé ó san ni. Ọ̀túnba Fẹ̀mọ́là Kásítà 001, Ọ̀túnba Fẹ́mi Fádípẹ̀ Fẹ̀mọ́là Kásítà 001, Àwọ̀ Akálà, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Àwa ti ṣoríire l'Amẹ́ríkà o, Amẹ́ríkà san wá, àwa ṣoríire nìbàdàn, Ìbàdàn san wá o. Ẹ káàbọ̀. Pẹ̀lú mi Joseph Olúwafẹ́mi, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Ẹnjìníà tó mòye, Pẹ̀lú mi kan báyìí, pẹ̀lú mi kan ìdí ọ̀pẹ kan, ẹ káàbọ̀ sórí ètò. Yẹmí Yẹmí, ẹ káàbọ̀ sórí ètò. Ṣọwọ́ yá lètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ bó o ní ṣọwọ́ ń yá ṣẹ̀ṣẹ̀ ń yá. Ebenezer Obey ló kọrin lọ́wọ́. Ó ní ìgbà òwúrọ̀ la wà, ọba jẹ́ ká lọ sàn wá. Allen Adétóyè ṣe Tóyèsìn aka Sani Ọ̀yọ́, ẹ mọ̀ káàbọ̀ o, àrọ́wọ́ yín, à ń gbádùn yín, ẹ ṣé. Olúṣẹ́gun Ògúnṣọlá, ẹ tún káàbọ̀, ẹ kú ojoojúmọ́. Láìpẹ́ láì jìnnà à ń pè yín sórí ètò. Ẹ pẹ̀lẹ́, bò ní ìyá kọ́ àtàwọn ọmọ, ẹ kúṣẹ́. Folúwákẹ́ Àkànmú Pópóọlá, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Ṣáàfíà láwà, ẹ káàbọ̀ o, I recognize presence yín. Ṣọwọ́ ń yá lẹ́tò tó ń lọ lọ́wọ́ o. Ẹ máa fi orin yín ránṣẹ́ sí wa, a máa bá yín play ẹ̀. Ẹ a ti wà ní sẹpẹ́ báyìí, a ti ready fún yín. Orin tẹ́ bá fẹ́, ẹ máa jù sí wa, a ó máa bá yín play ẹ̀. Agogo tí ń ka wákàtí ọjọ́ kó ka wákàtí gbogbo wá sí rere o. Over the moon, Dr. Sid, òun ló wọlé wẹ́rẹ́, ló lálẹ́ wù bí ọ̀wàrà òjò. Mọ́nà mi, Ayọ̀túndé Ayọ̀dìran, ọmọ wọn lẹ́gbàá Aláké, àwọn ọmọ abẹ́ Olúmọ̀nù, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Àwọn tiwa látàyé alálùmọ́lẹ̀, ẹgbẹ́ ń gbọ́ PTA, Pásọ Túndé Adé Ayọ̀dìran ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ káàbọ̀, àwọn tí wọ́n kọ́ mi international, ṣọwọ́ ń yá. Olórí Àlògbà Rí yín o, ẹ káàbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ ń yálètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ṣé ẹ ti download application náà? Gbogbo ohun tí a ṣe láti last week ó wà lórí application yẹn o. Ẹ make sure pé ẹ lọ download ẹ̀, so ẹ lè máa gbọ́ podcast yẹn. Ẹ máa máa gbọ́ bójá lẹ́ni, bójá àárọ̀ ní ibikíbi tẹ́ bá wà, ẹ máa máa gbọ́. Ẹ ṣé, ẹ lọ download ẹ o. Látòrí Dr. Seed, àpè Marvins wọlé. Marvins ló ní àmọ́ sọ fún wọn pé dòró pẹ̀lú mi, dòró tùmí nínú, dòró lórí àlògbà, dòró dinobu, dòró everybody. Àbúrò mi tùmí nínú, ọ̀kẹ́ ajagunà oníjàngbọ̀n, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Àwọn ọmọ ń kọ́, ẹ kú àbọ̀ sórí ètò fàájì gbáà láwa o. Ṣọwọ́ ń yálẹ̀ ètò tó ń lọ lórí Dayọ̀ Agboola rédíò. Ẹ download application yẹn o, kẹ́ ẹ lè máa gbọ́ bó ṣe ibùn tá a bá parí ètò, ẹ tún máa tún gbọ́ 24 hours ní rédíò wa. Ẹ download ẹ̀. Nkechi Chinyere, Nkechi Chinyere E R Iziogo, ẹ mọ̀ káàbọ̀ o, ẹ káàbọ̀, ṣáláàfíà ni. Tolúlọpẹ́ Akíntọ́lá, ọmọ ọlọ́mọ, màmá dára sí mi, ẹ mọ̀mọ̀ kú àbọ̀ o. Ètò yẹn ń lọ lọ́wọ́lọ́wọ́, má bí ìsì ẹ̀, má gbé kúrò mẹ́ẹ̀. Ẹ wá polówó ọjà yín o, tùmí nínú, wá polówó ohun tó ń tà. Olórí àlògbà, yá polówó ọjà rẹ. Dinobu, Dinobu, ẹ wá polówó ọjà yín lórí Dayọ̀ Agboola rédíò. Yes, ọ̀nà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní promotion yín àfihàn jáde òní, advert yín àṣẹ jáde. Ẹ máa máa wò ó lórí Facebook báyìí live, a máa ṣá sí. Ẹ máa máa gbọ́ lórí rédíò wa live, a máa ṣá sí. Ẹ máa bá lórí application wa, advertisement yín bẹ́ẹ̀ ni live ni. Ẹ máa máa wò ó lórí YouTube, a máa ṣá sí. Ẹ̀karùn-ún wá ni pé ẹ máa bá lórí website wa, dayoagboola.com/advertisement. Ẹ mú ìpè yẹn kọ́lẹ̀, dayoagboola.com/advertisement. Orí advert ló máa gbé yín lọ straight, kò sí nǹkan míì, orí advert yẹn ni. Láti kọ́ dayoagboola.com/advertisement, orí ẹ̀ ló máa gbé yín lọ. Ẹ wá ṣe advert yín lẹ́ẹ̀kan báyìí, ó máa gbé yín lọ́nà jáde lọ́nà márùn-ún bẹ́ẹ̀ ni. Jonathan Stephen, òyìnbó olórin, mò ń wẹ̀ níjọ́ wo tó ń kọrin. That's my good friend Jonathan Stephen, you are welcome to the show.
Dòródòró. Orin ọ̀rẹ́ mi Délé Thomas, Alóyin lóhùn of Houston, òun là ń gbé wọlé báyìí. Délé Thomas, ó bẹ̀rẹ̀ ní ẹjọ́. Eléyìí ló pè ní Awesome God. Délé Thomas ló ń kọrin lọ́wọ́, òyìnbó olórin ní Houston, Texas. Ọ̀rẹ́ mi ni, èèyàn mi ni, awo mi ni. By special request from Dinobu bàbá àgbà, wọ́n ní ká play Ó Lọ́mọ Rí by Olúfájẹ́milókun. Òun náà rèé o. Ó Lọ́mọ Rí rèé o by Olúfájẹ́milókun. Àwọn bàbá nìyẹn, àwọn ẹ̀nà pè ní ọ̀gá ọ̀gá. This by the request of Dinobu Ìdòwú Olúyẹmí Bámiṣayé. Ẹ̀ Dinobu bàbá nìyẹn. Ẹ̀yin náà request fóònù yín o. Ẹ̀ ń tẹ́ ẹ fẹ́ orin, ẹ request fún. Ṣọwọ́ ń yá lẹ́tọ̀ọ́. Ẹ kú iṣẹ́ òní. Ajíà Dayọ̀ Táwà Kálítù Yẹ̀kín, ẹ mọ̀mọ́ dẹ̀ káàbọ̀ sórí ètò. Ọmọ wọn láyọ̀ Aláàfin, ẹ káàbọ̀ sórí ètò. Alájà olóúnjẹ, catering service, decoration, àbẹ́ ẹ fẹ́ ṣe rẹ́ńtà, ẹ fẹ́ rẹ́ǹtì àga àtàwọn nǹkan tó kù, ẹ kàn sí wọn. Ẹ káàbọ̀ sórí ètò. Omi ò ṣe é mu bí ọtí.
Ọ̀pọ̀ òyìnbó ò ṣe é jẹ lódìdí, gẹ́gẹ́ bí àbí mo kúrá.
Ọ̀rọ̀ ló sọ ọ́ bẹ̀ yẹn. Òkúta ò ṣe é jẹ bí ìrẹsì, omi ò ṣe é mu bí ọtí. Ẹ lá lọ́rọ̀, ọ̀pọ̀ òyìnbó ò ṣe é jẹ lódindi. Ẹ́ ó lọ́mọ orílẹ̀ ń gbọ́ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Radio Station. We are striving to give you the best in music and other program. Ẹ lọ sórí app yẹn kẹ́ ẹ lọ kà nípa ẹ̀, àbí ẹ lọ sórí website wa. Ee, ṣé ń gbọ́ revelation yẹn?
Àwọn ọ̀gá náà sọ̀rọ̀ yẹn o. Wọ́n lórí 27 years ago ni wọ́n release ẹ̀. Gìtá ẹ̀sẹ̀ ń gbọ́ bẹ̀ yẹn àbí keyboard ẹ̀ ń gbọ́ yẹn, ẹ̀ Dinobu bàbá nìyẹn, àwọn náà tẹ̀ ẹ́. Ṣé wàá rí nǹkan? Tẹ́ ẹ bá rí jó tí wọ́n ń jónú fídíò yìí, ẹ gbà ó kọjá bìkẹ́ àwù, ó sẹ́ńkẹ́jọ ni. Fún Lọ́lá òní Ọbaṣá, ẹ màmá káàbọ̀ sórí ètò. Ẹ kú ìtọ́jú dádì àti mọ́mì, àwọn ọmọ ń kọ́, ẹ pẹ̀lẹ́. Àsìkò mi lóde o. Oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwájẹ́mirókùn ń jayé orí ẹ̀ ní Minnesota o. Kí ló mú gbogbo yín tẹ́ kúrò Naija? Ọ̀gá ìdì Olúwájẹ́mirókùn bẹ́ Minnesota tí ń jayé orí ẹ̀, ó lọ́mọ rí. Wọ́n lẹ́ ń bá jẹrú ẹnu ẹ̀ á rú, ẹni bá jata ẹnu ẹ̀ á ta. Wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́, kì í pàwọn Davido ṣe bẹ̀rẹ̀ o. Olórí àlògbà, ẹ̀yin olórin tẹ́ ẹ fẹ́ ká play fún yín ni, ẹ kàn sí wa, ẹ kàn sí wa. Tá a bá rí látòrí Olúfájẹ́milókùn, ààrẹ sí orí D'banj. D'Banj. Ó pelé yìí ní Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́ kó burúkú ó ṣẹlẹ̀ sí wa. Ọlọ́run máa jẹ́ o. D'Banj eléyìí. Ọlọ́run máa jẹ́ o. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, kó dẹni bàjẹ́ o.
Jẹ́jẹ́ ni mo lọ gbé ọmọ ní school o. Pé ká tó parí ètò kí n sáré wá sílé. Mọ́tò kan tí ń bẹ níwájú mi, wọ́n bá lẹ sticker kan mọ́. Wọ́n ní "Pray for Buhari, pray for Buhari." Ah, wọ́n wá fi ìwé Sáàmù tí lẹ́gbẹ̀ẹ́. Wọ́n ní Psalm 109 verse 8. Ẹ̀yin pásítọ̀ tẹ́ wà lórí ètò, Psalm 109 verse 8. Mo bá ní ìdílé kí rèé ká ẹ. Adékúnlé Adédèjì, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò Ṣọwọ́ ń yálé, ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ Dayọ̀ Agbọ́lá yín náà ni, Ọlọ́run ọba ni. Ẹ gẹ́gẹ́ bóyá sọ lọ, ìgbà mo wá délé, mo wá rèé ṣí Psalm 109 verse 8. Ẹ̀ tẹ́ wá ní bẹ́ẹ̀lì bẹ́ẹ̀ ká o, èmi kọ́ mo kọ́ o. Àdúrà tán ni ẹ máa gbà fún Buhari nìyẹn o. Wọ́n ní tẹ́ bá ti gbàdúrà fún kẹ́hìn Sáàmù yẹn tì nídìí. Psalm 109 verse 8. Ẹ rèé ṣì wò ń wọ́n mọ nǹkan tó kọ́ bẹ́ẹ̀ gbé mi ti kà á. Ẹ lè máa gbà ládùúrà fún náà. Psalm 109 verse 8. Ẹ máa gbàdúrà fún Buhari. Nítorí pẹ̀lú mi, ó ní ká ju Two Face, ká ju sórí àwo. Two Face yẹn náà lálẹ́ jù sórí afẹ́fẹ́ yìí o. Eléyìí sọ pé keep on rocking it. Two Face ni. Kọ́ sí ọ pẹ̀lú mi. Yes. Mo recognize presence yín o, arábìnrin Bọ́lá Awógbàmí Oyin, Mrs Oyinlóye, olórí àwọn ọmọ tó gbọ́ràn. Ẹ káàbọ̀ sórí ètò mà, ẹ pẹ̀lẹ́ mà, ṣàlàáfíà lẹ́wà ẹ. God bless you. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò. Ọdún Ayọ̀ Akínọlá Babalọlá, ìyàwó Sake, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Màmá Bímbọ́, ẹ kú àbọ̀, ṣàlàáfíà lẹ́wà. Ọwọ́ òyà bí ẹ ṣọwọ́ ń yá náà lètò tá à ń ṣe o. Ẹ kú àbọ̀. Tẹ́ ẹ bá lórí tẹ́lẹ̀ ká play fún yín, ẹ jẹ́ ká gbọ́. Ẹ ṣọwọ́ yẹn ètò tó ń lọ lọ́wọ́ lórí Dayọ̀ Agbọ́lá rédíò. Yes. Ní báyìí, aago 1 kù ìṣẹ́jú 7 ní Baltimore ń bí, aago 1 kù ìṣẹ́jú 7. Ní Houston, Texas, aago 2, aago 1 ló kù ìṣẹ́jú 7. Má dá mi lóhùn jẹ ẹ, àwọn aago ìpọ̀ lóríṣiríṣi náà ni. Ní Houston, Texas, aago 1 ó kù ìṣẹ́jú 7. Ní Baltimore tá a wà ń bí, aago 2 ó kù ìṣẹ́jú 7. Ní UK, aago 7 ó kù ìṣẹ́jú 7. Ní Nàìjíríà, aago 8 ó kù ìṣẹ́jú 7. Ẹ má dá lóhùn oje. Ẹ káàbọ̀ sórí ètò. Olórí àwọn ọmọ tó gbọ́ràn, ìyá wa Oyinlóye, ẹ káàbọ̀ sórí ètò. Tá a bá kúrò lórí Two Face, ọ̀dọ̀ Wizkid lálọ́. Wizkid ó ní ká ẹ pakuru mọ́. Ee, nítorí mọ́mì tiwa, ìyá wa, ìyá oge of Baltimore, ìyá oge of Maryland, Ibiṣọ́lá Adéwọlé, ẹ káàbọ̀ o. Màmá Ọlámídé, màmá Ọlámídé, màmá Ìfẹ́, ẹ mà káàbọ̀. Ṣàlàáfíà ni, ṣàlàáfíà ni dádì náà wà? Nítorí eléyìí bá pakuru mọ́. Kẹ́ni Fáṣípẹ̀, àwọn awo tiwa láti Nàìjà, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò òyìnbó olórin. Ẹ káàbọ̀, ẹ kú ojoojúmọ́. God bless you. Mo lè jì, mo lè jì tábà ní ọ̀ní náà máa mú ọ̀la náà máa mú láṣẹ. Ọlásùn ń bọ̀. Kẹ́ni Fáṣípẹ̀, ẹ àwọn ọmọ mi wà nìyẹn. Ẹ mọ̀ kú ọdún àná àbọ̀kúnú ìjẹta mọ̀ ni. Ẹ send cake tèmi o, gbogbo ẹ̀ ládí lórí Facebook, ẹ̀yin lẹ́ ń dájẹ́. Ẹ bá a send ti tèmi. Ẹ káàbọ̀ sórí ètò. Ee, Dayọ̀ Agbọ́lá rédíò náà la wà yìí o. Tẹ́ ẹ bá ti download application yẹn, ẹ jọ̀ọ́, ẹ lọ download ẹ̀. Àǹfààní márùn-ún ló wà lórí ẹ̀. Gbogbo ètò tẹ́ a ti ṣe, ẹ máa máa gbọ́. Àwọn ìròyìn wà lórí ẹ̀, advertisement wà lórí ẹ̀. 24 hours dẹ̀ ni ló máa máa lọ. Ẹ lọ download ẹ o, Dayọ̀ Agbọ́lá rédíò. Ẹ lọ sí Google Play Store, ọ̀fẹ́ ni, kò ju 4 megabyte lọ. Èmi nádò, èmi nádò. Ẹ ṣe àwọn orin tẹ́ bá fẹ́, ẹ fi wọ́n ránṣẹ́ o.
Ẹ jẹ́ ká mọ̀ orin tẹ́ ẹ bá fẹ́, á lè play ẹ̀ fún yín. Ẹ ìgbádùn tí yín làwọn wà fún. Aago 2 kù ìṣẹ́jú 3. Aago 2:30 la máa mú ètò yìí lọ síbi ìparí. Ó tún wá di Monday kẹ́ tó pàdé wa. Every Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, láago 1 sí aago 2:30 là ń ṣe ètò yìí. Ẹ máa join wa. Báyìí, a sì ní 23 minutes to the 33 minutes to the end of the program. Òrùn tí ń bẹ lókè ó taṣọ ọgbẹ́. Orin tẹ́ bá fẹ́, ẹ máa dúró yẹn sí wa. Clara Jacob, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Ṣàlàáfíà ni. Ismail Ọláìdé Olúṣesí, ẹ káàbọ̀ sórí ètò. Ṣàlàáfíà lẹwà, àwọn ọmọ ń kọ́, ìyá ń kọ́. Ẹ káàbọ̀. Tó bá lónìí tẹ́ ẹ fẹ́, ẹ jẹ́ ká mọ̀. Agboola Yétúndé, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Ṣàlàáfíà ni o. Ṣọwọ́ yá lètò tó ń lọ lọ́wọ́ ní Dayọ̀ Agboola rédíò. Láìpẹ́ jìnnà, àwọn máa di Dayọ̀ Agboola rédíò and television. Àmúra ẹ̀ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Kí èmi náà tó máa lọ, mo recognize presence yín o, Professor Oyekunle Azeez, the CEO of Tiwantiwa Radio, Maryland bí náà lọ́wọ́. Professor, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú ojoojúmọ́, God bless you. Àròyé Majesty Ọmọbọ̀dé ọmọ Ọlọ́run, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń bá wa dá sí i. Gbogbo orin tẹ́ bá ń fẹ́ máa sọ fún wa, ó máa jù sórí ètò fún yín. Ṣọwọ́ ń yá lètò náà tó ń lọ o. Ṣọwọ́ ń yá, ẹ kú iṣẹ́. Àdúrà tí mo ní mo rí tọ́níkà ẹ máa gbà fún Buhari, ẹ má gbàgbé ẹ o. Èmi kọ́ mo kọ́ o, mo rí lára mọ́tò ni o, mo sì wá délé, mo wá ṣí. Wọ́n ní pray for Buhari, Psalm 109 verse 8. Pray for Buhari, verse 109 verse 8. Psalm ni o, Psalm 109 verse 8. Èmi kọ́ mo kọ́ o. Ẹ lọ gbé níta ẹ̀ka ẹ̀mú ẹgbẹ́ Bíbélì yín, ẹ ṣí, ẹ lè search ẹ̀ lórí fóònù yín gan. Kò ní pẹ́ bá gbé Bíbélì, ẹ search fún ẹ, ẹnìkan ló lẹ̀ mọ́ mọ́tò rẹ̀. Níbí náà mo ti rí o nígbà mo lọ gbọ́ ọmọ school láìpẹ́ yìí. Ok, Innocent Akwaka, òyìnbó olówó, ẹ̀rẹ́ fowó ránṣẹ́ sí Nàìjíríà. Innocent Akwaka, àwọn náà ṣẹ̀dá ẹ̀. Ẹ rí wa lẹ́yìn ìsìn, ẹ pè wá, a ó connect yín. Fọlọ́run ṣọ́ pẹ̀lú mi, Ayọ̀bámi, ẹ màmá dẹ̀ káàbọ̀ o, ṣàlàáfíà ni, ẹ pẹ̀lẹ́. Gbogbo àwọn ètò wa tí a ti ṣe, tẹ́ ẹ bá lọ sórí app wa, ẹ máa bá wọn bẹ̀, so ẹ lè tún gbọ́, kẹ́ ẹ tún tún gbọ́. Ẹ lè download ẹ̀ gan sórí fóònù yín tó yẹ pé láìsí data ẹ lè máa gbọ́. Ẹ lọ download app yẹn o. A ṣẹ̀ tún update ẹ̀ láàárọ̀ yìí ni. A ti fi advertisement àti event planner síbẹ̀. Bóyá ẹ fẹ́ fídíò ni o, àbẹ́ ẹ fẹ́ photography, àbí ẹ fẹ́ MC, bó dẹ̀ jẹ́ DJ lẹ́fẹ́, àbólórin, live band, gospel, jùjú, gbogbo ẹ̀, àbẹ́ ẹ tó máa bá yín decorate hall yín, event planning, ó wà lórí app yẹn. Ẹ download ẹ̀ kẹ́ ẹ rí i. Advertisement náà dẹ̀ wà ń bẹ̀. Iṣẹ́ yín tí ẹ fẹ́ ká mọ̀ pa ẹ ṣe é ṣe ẹ àti goods yín tẹ́ fẹ́ tà, ẹ máa bọ̀, á bá yín gbé sórí app yẹn. Ẹ download ẹ̀ náà kẹ́yìn náà rí.
Bákan náà, wọ́n ní ẹjẹ́ á máa tọ́jú ara wa o. Gbogbo wa báyé service mọ́tò wa, tá à ń ra táyà sí mọ́tò, tá à ń fi ẹ́ńjìnà sí, tá à ń repo sí, ọ̀pọ̀ nù wa à service táyà ẹsẹ̀ tiwa fúnra wa, àyẹ́ tiwa wò. Ẹ wọ́n ní ẹjẹ́ á máa yẹ̀ wò ó, bèmí náà wí. So ẹjẹ́ á máa check ara wa, torí ara wa la fi ń ṣiṣẹ́ tá a fi ń ra mọ́tò náà. Báyé tún lè ṣe, ẹjẹ́ á máa túnra wa ṣe. Ẹ forin yín ṣọwọ́, orin tẹ́ ẹ bá fẹ́ ẹ fi ṣọwọ́ sí wa, a ó play ẹ̀ fún yín. Aago 2 kọjá ìṣẹ́jú 4 báyìí. Hey. Ayéfẹ́lẹ́ ló fẹ́ wọlé báyìí o. Ayéfẹ́lẹ́ ó ní bẹ́rú bá mọ núrò, ó yẹ kó dúpẹ́. Tọmọ gan bá mọ núrò, ó yẹ kó dúpẹ́. Ẹ jẹ́ àfọpẹ́ fọlọ́run tó dá wa sí dàsìkò yìí. Ẹ káàbọ̀ sórí ètò. Láìpẹ́ láì jìnnà, a máa máa fi àwọn ìbéèrè sórí ètò ẹ tó yẹ pé tí ẹ bá ti ń gbà wọ́n, ẹ máa ẹ̀dẹ̀ máa jẹ ẹ̀bùn. Ẹ nídìí àti download app wa o. A máa bẹ̀rẹ̀ sí ní béèrè àwọn ìbéèrè lọ́wọ́ yín. Tẹ́ bá ti ń gbà, ẹ sì máa jẹ àwọn ẹ̀bùn. Bákan náà, à ń fẹ́ àwọn onígbọ̀wọ́ ètò kí wọ́n máa ṣe onígbọ̀wọ́ àwọn ètò wa o.
Ọlọ́run ò já Jèhófà, ọba lè wí lè ṣe, ìwọ ló fi mí lọ́kàn balẹ̀ wípé kí n má bẹ̀rù. Alágbàwí, bàbá wa gbà mí o. Ẹlẹ́bùrú kẹ́ bàbá bá mi ṣe, ìwọ ló ṣoore àná. Oore ìṣíwájú ọdún táwa yìí. Ìdájú tó kàn ń pẹ́pẹ́ wá sì ṣetán láti bàbá wa gbà tó sọ. Ọlọ́run o bàbá, ohun tó bá wù káyé wí, ohun tó bá wù kán sọ, èmi yóò máa wò.
Mo recognize President Nurudeen Àkànjí, Nurudeen Àkànjí, Bàbá Malik, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Bó o ní Nàìjà ṣe rí? Ẹ kú àbọ̀ láti Nàìjà. Ẹ bẹ́ẹ̀ tí ẹ bá mú nǹkan bọ̀, àbínú sí i. Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀ sórí ètò.
Dákun dábọ̀ má gbàgbé mi o. Ohun táyé bá sọ ẹ̀ dà, má fi bú ẹbú dọ̀là. Àwa la mọ̀ tá a ṣe fún ẹ sẹ́yìn sẹ́yìn ayé fẹ́lẹ́. Tèmi tó mi lẹ́rù o, tèmi tó mi lẹ́rù o, tèmi tó mi lẹ́rù, ẹ dákun ẹ dábọ̀ ẹ má fi kún.
Yes. 8 minutes after 2. The program is Sowon'ya, directly from Dayo Agboola Radio, beaming live to you from Babalota Digital Studio here in Baltimore.
Ṣẹ́rí 70% ẹ̀dá láyé fẹ́ràn mi, èmi ti
Okay now.
Ṣé lọ́rọ̀ kan gbé mi lọ́kàn fúkẹ́fúkẹ́? Ọ̀rọ̀ kan já mi lọ́kàn jẹ́, ó ń gbé mi lọ́kàn gidi gan. Ọlọ́run bá mi ṣe tèmi láìpẹ́ láì jìnnà. Ayọ̀ mi fẹ́rẹ̀ dé láìpẹ́ láì jìnnà. Ẹ ó wá bá mi ọpẹ́ ńlá láìpẹ́ láì jìnnà. Láìpẹ́ láì jìnnà. Ayọ̀ mi fẹ́rẹ̀ dé láìpẹ́ láì jìnnà. Ẹ ó wá bá mi dúpẹ́. Tó jẹ́ wípé ẹ ó jẹ́ àjẹyó, ẹ ó tún dé ìlọlẹ́, ẹ ó jẹ́ àjẹyó, ẹ ó tún dé ìlọlẹ́, ẹ tún gbé tẹ́kẹ̀ wé lọ, ẹ ó jẹ́ àjẹyó, ẹ tún gbé tẹ́kẹ̀ wé lọ, ẹ ó tún dé ìlọlẹ́, ẹ ó jẹ, ẹ ó mu, ẹ ó jẹ́ àjẹyó, ẹ ó tún dé ìlọlẹ́. Ọlọ́run kan gbé mi lọ́kàn yìí fẹ́lẹ́. Bí Jésù Kristi bá gbàdúrà mi, tó bá lè ṣe tí mo bá sì fún, tó bá sì ṣe tí mo fẹ́. Ọlọ́run bá gbàdúrà mi láìpẹ́ láì jìnnà. Ayọ̀ mi fẹ́rẹ̀ dé láìpẹ́ láì jìnnà. Ẹ ó wá ọpẹ́ ńlá láìpẹ́ láì jìnnà.
Àtúnkìtẹ̀lé ìbòbọ̀ ẹ̀ what you talk about eléyìí ń jẹ́ Fẹ́mi Adégoróyè, welcome to the program. Ẹ káàbọ̀ sórí ètò.
Like girls, he didn't like going to school. But when he said he didn't like reggae, I just had to put him through.
Said what you talk about. You said you didn't like the reggae beat. What you talk about? You said you didn't like the reggae beat.
You must be
Crazy. Crazy. Yes.
Oh yeah. I met a man who stopped to chat. Told me where he was really at. He said he didn't like cars, he didn't like planes, he didn't like anything fast.
What you talk about lórí eré tó ń lọ lọ́wọ́ by the musical youth, gbogbo wọn ti dàgbà báyìí. What you talk about, kí ló ń sọ̀rọ̀ ń pa ẹ̀ gan? Eh?
What you talking about? You said you don't like the reggae beat. You must be crazy. Crazy. Oh yeah. Said a lady 99 years young said you must listen to me, son. She said I don't like pop, I don't like soul, I don't like rocking and roll.
Bídèmí Nancy Akínṣẹ̀tẹ̀, mo recognize presence yín o.
I lost all
Ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́ ń yálètò tó ń lọ lọ́wọ́. Ẹ gbogbo àwọn ìbẹ̀rẹ̀ tẹ́ ẹ gbọ́, ẹ lọ sórí podcast wa lórí application wa, ẹ máa gbọ́ gbogbo ẹ̀. Ẹ miss ẹ ń kóhùn, ẹ má worry ibi tá ẹ dé yìí náà. Ẹ tó bomi ìṣọwọ́ ó bóúnjẹ. Ẹ káàbọ̀ sórí ètò.
Maybe they were just angry. Tempers get lost all the time. But I got the perfect sedative for anger. And what it is, is the reggae touch. While talking to my fiancé.
Ẹ àwọn musical youth nìyẹn.
Plans for our
What you talk about. Ẹ já tún padà sí Naija. Ẹ gbọ́ eléyìí.
Àá. Ẹ má bínú òye. Ẹ gbọ́ eléyìí, mi ò ní dórúkọ ẹ̀. Ẹni ká ẹ sọ orú orin tó jẹ́ àtẹni tó kọ́. Onis Bídèmí, ẹ káàbọ̀ o. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi dandan, ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́ ń yálẹ̀ ètò tó ń lọ lọ́wọ́. Yes.
Wait a minute, girl.
Àìdé o, aago 2 kọjá ìṣẹ́jú 14. A ní ìṣẹ́jú 16 sí i kí á tó parí ètò yìí. Ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo ẹ̀yin tí ẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ download app wa kẹ́ ẹ sì bẹ̀rẹ̀ sí ní gbọ́ àwọn ètò tí a ṣe tẹ́lẹ̀.
You are here, sit down, feel relax. You feel my hands, you feel my hands. If you want to dance, you know what to do. You feel my hands, you feel my hands. I say if you want to dance, you know what to do. Ẹ máa gbọ́ nǹkan tí mo sọ. Ó yá.
Ẹ̀hẹ́n. Eléyìí ni Mr. Lecturer by Idris Abdulkareem. Yes.
Chicky baby, chicky baby,
Bá a ṣe ní Mr. Lecturer, bẹ́ẹ̀ náà la ní Mr. Fuji. Mr. Lecturer wà, Mr. Fuji wà. So Mr. Fuji ló máa wọlé lẹ́yìn Mr. Lecturer. Welcome to the show. Dúródọlá Olúdàmọ́lá, our pastor, welcome to the show. Mọ̀mí pastor náà ń kọ́. Ẹ pẹ̀lẹ́, how is the ministry going? Ẹ kú àbọ̀ sórí ètò. God bless you. Òòrùn tó ń bẹ lókè ó táṣọ ọgbẹ o. Ẹ sì lè send orin yín ká bá yín play ẹ̀. Bọ́lárìnwá Akínlọ́lábú Fáṣeun, Ẹ káàbọ̀. Abe Owókọ̀yà, Abe Cheche, the great musician, saxophonist ọlọ́wọ́ ọdán. Welcome to the show. This is Sowon'ya live from Dayo Agboola Radio. Ẹ má wọn CD yín wá kẹjá bá yín máa play ẹ̀ bí ẹ dákun. Abe Cheche, àwọn oní saxophone yẹn o, àwọn tó ń lé lórí saxophone, gbogbo ká wọn sax ni. Ẹ mú CD yín wá, á máa play ẹ̀ bí. Ẹ káàbọ̀ sórí ètò. Mr Fuji ló ń lọ lọ́wọ́, Síkírù Àyìndé Barrister. Kọ́lọ́hún ó dẹlẹ̀ fẹ́yàn re. Ó kú ṣùgbọ́n kò kú o, ohun ẹ̀ náà lẹ́ ń gbọ́ yìí.
Ọmọdé fẹ́ràn láti ṣe mo dúpẹ́ ọjọ́. Tẹ́bí tọ̀rẹ́ fẹ́ láládùúgbò. Ọlọ́pàá àdúgbò mi fẹ́ panápaná. Gbogbo lọ́lùfẹ́ mi tó fi kárí ayé. Gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ every individual. Bí máa ń lápapọ̀ gbogbo ẹgbẹ́ olórin. Ìsọwọ́ oníròyìn. Ẹ ṣé mo dúpẹ́ ọjọ́. Gbogbo wọn ṣe bẹ̀bẹ̀. Bob Edward. Barrister Fans Club. Tó fi kárí ayé gbogbo. Ẹ ṣé mo dúpẹ́ ọjọ́. Gbogbo ẹgbẹ́ òní tí àtàlà àpapọ̀ mo dúpẹ́ ọjọ́ o. Àsìkò ara fẹ́lá kù. Làwọn lùkúlùkù o. Pẹ̀lú bàbá tó ń jẹ́ ọmọ ọba lólùyọ̀lé. Pẹ̀lú ewé jòkó. Ọba kò ní ìwọ̀n o. Ẹ̀sà mi kò ṣe. A ò ní fi irú ẹ̀sán kan fúnra wa. Àṣà a ò ní fi irú ẹ̀sán kan fúnra wa. Inú ayé ò ní jó wa àtọ́run. Inú ayé ò ní jó wa àtọ́run. Àṣẹ bí Ọlọ́run ní wà látọ̀.
Guy Nestor, Nestor Creature, welcome.
Àṣẹ bí Ọlọ́run ní wà látọ̀.
Guy Nestor Creature, you welcome to the program. The program is Sowon'ya live from Dayo Agboola Radio. Welcome to the show.
Iná kì í ṣe òkè náà máa máa san o. Iná kì í ṣe òkè náà máa máa san. Tètè sọ tèmi fún mi láìpẹ́ wá ẹ̀yìn. Máa ń kọ́lé ọ̀hún padà ọ̀bá rẹ̀. Tó bá lẹ́yìn ti gbọ́ ni mò ń sìn ẹ́ o. Tí mi ò bá lè ọmọlàkejì.
From Mr. Fuji, we are running to Two Face, Two Baba.
If I wrote you a symphony, just to say how much you mean to me, what would you do? If I told you you were beautiful, would you date me on the regular? Tell me, would you? Well, baby, I've been around the world, but I ain't seen myself another girl like you.
Ẹ má mọ̀ bínú, ọwọ́ lórí tẹ̀tẹ̀kútẹ̀ o. This is MZL. It says 16 years. That's the title of the album. Akin Akínbọ́lá, ẹ mà káàbọ̀ sórí ètò.
Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ láti Dayo Agboola Rédíò. Ẹ káàbọ̀ sórí ètò. MZN ló ń kọrin lọ́wọ́ yìí, ó pe tájú eléyìí ní 16 years.
You no be big G. Now 16, wetin be your own? I no dey cheap, so make you try proper. You dey hear me? But I must go back. Gidi gidi me, me I be innocent. Measure me jeans, me skirt hipster. I'm aware. But I me bad new jeans. Where you can, but you for no say I be 16 years. I go dey be like this. If you touch my thing, I go tell mommy. I be 16 years. I go dey be like this. If you touch my thing, I go tell papi.
Yeah, we still have 6 minutes to the end of this program. But before I close down, I want to thank all of you that have been partaker of this program. Ẹ gbogbo ẹ̀ tẹ́ bára lọ́wọ́ sí i, àwa dúpẹ́ lọ́wọ́ yín. Abẹ́ chẹ́chẹ́, ẹ ṣé gan ni o. Akin Akínbọ́lá, ẹ ṣeun, àdúpẹ́. Ruth Ọláìdé, ẹ àwọn náà ń ta pọ̀nmọ́. Ẹ fẹ́ pọ̀nmọ́ kíká ni, ẹ fẹ́ pọ̀nmọ́ gbígbẹ ni, àbí pọ̀nmọ́ sísun, àbí funfun, àbí the brown one. Ẹ oríṣiríṣi pọ̀nmọ́ láti Nàìjíríà, kì í ṣe àwọn táwọn formalin sí o, authentic. Ẹ wá kàn sí wọn. Ẹ fẹ́ ẹja àgbódò, ẹja pòkun, ẹja àrọ̀, edé, irú pẹ̀tẹ̀, irú woro, ẹ àbẹ́fẹ́ ṣe oúnjẹ. Bákan náà náà ṣe alága àdúró, alága ànàró o. Ẹ kàn sí wọn, ẹ rí wa lẹ́yìn ìsìn, ẹ gba phone number. Ee, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ ọ̀gá Nestor Kwecha Dinobu Dinobu, ẹ ṣeun, adúpẹ́. Dúródọlá Olúwadámilọ́lá, ẹ ṣé gan ni o, ẹ káàbọ̀ sórí ètò, adúpẹ́ tẹ́ darapọ̀ mọ́ wa. Adéwálé Ọlọ́lá, ẹ ṣeun. Ọdún Ayọ̀ Akínọlá Babalọ́lá, Babalọ́lá, ẹ má dá lóhùn. Ọdún Ayọ̀ Akínọlá Babalọ́lá, ẹ ìyá Bímbọ́, ẹ ṣeun. Ayasake, ẹ ṣeun. Ẹ Sàní ló ń kọ ilé lọ́wọ́ o. Sunny Adé ó ní Nàìjíríà yìí tí gbogbo wa ní à. Ẹ àwọn èèyàn kan ní kí n má gbé yẹn sí i, wọ́n làwọn fẹ́ kókó ń bì lo. Ó dáa, a máa bá yín fi kókó ń bì lo sí ẹ, kókó ń bì lo yẹn a máa fi sí. Bọ́lá Awógbàmí Oyin, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé. Adékúnlé Adédèjì, ẹ ṣeun. Ájì Àtàwàkálítù Yẹ̀kínì, ẹ ṣé. Ẹ̀yin yòókù tá àti lórúkọ yín, a máa dá o. Bọ́lárìnwá Akínrólátì, ẹ ṣeun. Ṣe olùsálọ o, ẹ má bínú, àwọn orúkọ yẹn sá lọ ni o. Olórí Àlògbà, ẹ ṣeun. Tùmí nínú ọ̀kẹ́ Ajagunà, ẹ ṣé. Nkechi Yèrè Ariziogo, ẹ ṣé. Pẹ̀lúmi Joseph Olúwafẹ́mi, ẹ ṣé, thank you. Fẹ́mi Kẹ́mi Fádípẹ̀, ẹ ṣeun o. Olúṣẹ́gun Ògúnṣọlá, ẹ ṣeun. Ayọ̀túndé Ayọ̀dìran, ẹ ṣé. Abídèmí Àjọkẹ́ Akínọlá BH, ẹ ṣé o. Ẹ máa gbọ́ ilé yìí lọ. Hey.
Folúwakẹ́ Àkànmú Pópóọlá, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín. Olórí Àlògbà, àdúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Jonathan Stephen, thank you for joining, ẹ ṣé. Ẹ pàdé wa tó bá di aago 1 níjọ́ Monday, ní ọjọ́ Ajé. Ẹ pàdé wa lórí ètò yìí, Ṣọwọ́ Yá, ní Dayọ̀ Agbọ́lá Rédíò. Ṣùgbọ́n bá wáyé parí ètò yìí, ẹ lọ wọnú app wa, ẹ máa rí àwọn program wa ń bẹ̀. Program sì wà lọ́sàn-án yìí, ó sì wà lálẹ́ yìí. 24 hours ní rédíò fi ń ṣiṣẹ́. Program eléyìí la kàn mú wá láago 1 ọ̀sán, àwọn other program náà wà ń bẹ̀. Ẹ ṣé. Kí n tó máa lọ, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tí ẹ wò wá. Ẹ màmá ní èmi náà ní baba ló ta yín, Dayọ̀ Agbọ́lá. Èmi lọ́mọ òsì àṣìṣe ọmọ ẹlẹ́gbẹ̀rin òro. Ọ̀pọ̀ èèyàn jẹ́ àpé Èkìtì ní mí. Àwọn kan ní bóyá Ìbàdàn àbọ̀yọ́ àgbójọ Ìbò. Ọmọ Èkìtì lèmi o, òsì àṣìṣe ẹlẹ́gbẹ̀rin òro. Ọmọ eléso gidigba ọ̀nà ṣọ́nà. Èso kan mú rẹmọ lùgbà òṣà tìjìnà. Tẹ́ bá fẹ́ mọ̀ túmọ̀ ẹ̀, wá bá mi. He is speaking in tongues o, ìyẹn náà pè ní èdè ọ̀rọ̀. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin lá máa bá o, àwa náà lá máa wá. Ẹ máa enjoy ara yín lọ. So ẹ lè tune sórí rédíò wa straight away, 24 hours ní. Lórí rédíò yẹn ẹ máa rí podcast ètò tá a ṣe yìí, ẹ máa bá ń bẹ̀. Ẹ ṣé gan ni. God bless you.